Ẹ káàsán, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Tinubu yóò kópa níbi ìpàdé onídàájí oṣù tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tí yóò wáyé lórílẹ̀‐èdè Kenya nílùú Nairobi lónìí. Ilé-ẹjọ́ sọ wípé bí wọ́n ṣe rọ́wọ́ tó gómìnà ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ rí àti bí wọ́n ṣe fi sáhàámọ́ jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tí kò sì bá òfin mu. Lẹ́ka okòwò, ó ṣeé ṣe kí owó iná mọ̀nàmọ́ná tún gbórí sókè díẹ̀ látàrí bí àwọn ilé-iṣẹ́ mọ̀nàmọ́ná apínná mọ̀nàmọ́ná ká ṣe ń béèrè fún àtúnyẹ̀wò àti àfikún owó iná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé kìlọ̀ wípé lílo àwọn ohun àtọwọ́dá tó máa ń mú kí ohun ẹlẹ́rìndòdò dùn, ìyẹn èròjà aspartame, ṣeéṣe kó fa àrùn jẹjẹrẹ. Lẹ́ka eré ìdárayá, agbábọ́ọ̀lù Benjamin Mendy òun náà ni wọ́n ti tú sílẹ̀ lórí kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún bọ̀ láìpẹ́, ẹ̀ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu ti ṣetán láti tẹkọ̀ létí lọ sílùú Nairobi lórílẹ̀-èdè Kenya lọ́jọ́ Àbámẹ́ta òní láti lọ kópa níbi ìpàdé àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tó máa ń wáyé ní ìdajì ọdún léyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀. Gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS, aláṣẹ yóò darapọ̀ mọ́ àwọn olórí orílẹ̀-èdè àti ìjọba, àwọn alákòóso ilẹ̀ òkèèrè tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà àti àwọn kọ̀rìnkọ̀rìn tí wọn yóò péjú pésẹ̀ síbi ìpàdé náà tí yóò wáyé lọ́jọ́ Àìkú. Olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí iṣẹ́ àkànṣe àti ètò ìkànsíra-ẹni, Délé Aláké, nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Ẹtì, sọ di mímọ̀ pé ìpàdé náà yóò wáyé pẹ̀lú àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà àti àwọn míì. Aláṣẹ Tinubu ni yóò kọ́wọ̀ọ́rìn lọ síbi ìpàdé náà pẹ̀lú àwọn ọ̀gá àgbà tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tí ìrètí wà pé wọn yóò darí padà dé lẹ́yìn ìpàdé náà. Ọba Nedo Ukwu Akpolokpolo Ewuare Kejì ti ìlú Benin lọ́jọ́ Ẹtì ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn tó lóòrìn fún Aláṣẹ Bọ́lá Tinubu kó lè ṣe àṣeyọrí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ kété lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú aláṣẹ, ọba Benin náà fi ìdánilójú hàn pé ìṣàkóso aláṣẹ Tinubu yóò ṣe dáradára lórí ipò náà. Lákòókò ìpàdé náà, aláṣẹ Tinubu ṣèlérí pé ìjọba àpapọ̀ yóò kọ́ gbọ̀ngàn ìṣẹ̀ǹbáyé tó jojú ní gbèsè fún àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé Benin tí wọ́n rí gbà padà láti àwọn orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé. Ṣáájú, aláṣẹ Tinubu fojú rinjú pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó Akínwùmí Ambode àti gómìnà ìpínlẹ̀ Kaduna ìyẹn Uba Sani. Aya aláṣẹ orílẹ̀-èdè yìí tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, arábìnrin Olúrẹ̀mí Tinubu lọ́jọ́ Ẹtì rọ àwọn aya gómìnà tó wà ní ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀-èdè yìí láti lo ipò wọn lọ́nà tó ní ìtumọ̀. Arábìnrin Olúrẹ̀mí Tinubu rọ àwọn aya gómìnà láti lo ipò tí wọ́n wà lọ́nà tí yóò la ipa rere kì í ṣe láyé àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ wọn nìkan ṣùgbọ́n lára gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Aya aláṣẹ fọ̀rọ̀ àmọ̀ràn ìlédè lákòókò tó gbàlejò àwọn aya àwọn gómìnà tó wà ní àwọn ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá, nígbà tó ń kí àwọn aya gómìnà náà kú oríire lórí àṣeyọrí ètò ìdìbò ọdún 2023 léyìí tó gbé àwọn ọkọ wọn dórí ipò gẹ́gẹ́ bí gómìnà. Bákan náà ló rán wọn létí pé àkókò ti tó láti mú àwọn ìlérí tí wọ́n ṣe lákòókò ètò ìdìbò di mímúṣẹ. Ilé-ẹjọ́ gíga mìíràn tó kalẹ̀ sílùú Àbújá sọ di mímọ̀ pé àjọ elétò ìdìbò àpapọ̀, àjọ elétò ìdìbò abẹ́lé tí àjọ elétò abẹ́lé pé bí wọ́n ṣe rọ́wọ́ tó gómìnà ilé ìfowópamọ́ àgbà ilé wa tí wọ́n dá dúró àti bí wọ́n ṣe fi pamọ́ jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tí kò sì tọ́. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, adájọ́ Bello Kawu sọ di mímọ̀ pé bí àjọ DSS ṣe rọ́wọ́ tó Emefiele, bí wọ́n ṣe fi sí àhámọ́ àti bí wọ́n ṣe ń fi ìbéèrè pò lọ́fun pọ̀ jẹ́ títàpá sí ìdájọ́ tó wà nílẹ̀ àti àṣẹ adájọ́ M.A. Hasan. Emefiele nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ Peter Abang ti ké sí ilé-ẹjọ́ láti ya ẹjọ́ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe rọ́wọ́ tó Emefiele àti bí wọ́n ṣe fi sí àhámọ́ gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu, kí ilé-ẹjọ́ sì wọ́gi lé e Níbi àṣẹ tó fìdí múlẹ̀ ṣe wá tẹ́lẹ̀ rí lórí ẹjọ́ náà léyìí tó wá láti ọ̀dọ̀ ilé ẹjọ́ gíga kan tí wọ́n pa láṣẹ lọ́jọ́ 29 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Àjọ tó ń ṣàkóso iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà sọ wípé àwọn iléeṣẹ́ apínná mọ̀nàmọ́ná 11 ti pè fún ṣíṣe àtúnyẹ̀wò iye owó iná. Àjọ náà sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Ẹtì. Ó ṣàlàyé pé pípè fún àtúnyẹ̀wò àti àtúnṣe owó iná ló wáyé látàrí ìdí tó ṣe ṣe pàtàkì láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan nínú ẹ̀ka kan tó ń rí sí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ àti àwọn ìdí kọ̀ọ̀kan tó ń ṣàkóbá fún ìgbéjáde àwọn iṣẹ́ àti ètò tó jẹ́ ojúlówó tó sì fẹsẹ̀ múlẹ̀ nílé iṣẹ́ mọ̀nàmọ́ná. Àjọ náà ké sí àwọn aráàlú àti àwọn alẹ́nulọ́rọ̀ láti sọ̀rọ̀ lórí ìwé ìpè fún àtúnyẹ̀wò àti àtúnṣe owó iná tí àwọn ilé-iṣẹ́ apínná mọ̀nàmọ́ná ká náà fi léde. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àjọ elétò ìlera àgbáyé WHO sọ wípé òun ti ya èròjà aspartame sọ́tọ̀. Aspartame ní ohun aládùn àtọwọ́dá tí wọ́n máa ń sábà fi sínú àwọn ohun mímu ẹlẹ́rìndòdò, léyìí tí àjọ náà sọ wípé ó ṣeé ṣe kó fa àrùn jẹjẹrẹ lára èèyàn. Àjọ náà ṣípayá èyí lákòókò ìpàdé àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì. Olùdarí ẹ̀ka tó ń rí sí àwọn nǹkan aṣaralóore àti ààbò oúnjẹ ní àjọ elétò ìlera àgbáyé, Francesco Branca, pàrọwà pé kí lílo aspartame fún àwọn ohun mímu ẹlẹ́rìndòdò wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ní ikọ̀ Manchester City àti orílẹ̀-èdè France Benjamin Mendy ló bú sẹ́kún lọ́jọ́ Ẹtì níbi adájọ́ kan lórílẹ̀-èdè UK ṣe ṣe àfọ̀mọ́ rẹ̀ kúrò nínú ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ léyìí tó fòpin sí ìjẹ́jọ́ ọlọ́dún 3. Agbábọ́ọ̀lù náà, ẹni ọdún 28, gbé orí lé orúnkún rẹ̀ tó sì ń fojú ṣògbèrè ẹkún ní bó ṣe gbọ́ adájọ́ ilé ẹjọ́ ní bó ṣe gbọ́ ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀. Ìyẹn lópin ìfọ̀rọ̀wérọ̀ àti ìfikùnlukùn àti ìfojúwiná ìpẹ̀jọ́ ọlọ́sẹ̀ 3 nílé ẹjọ́ tó wà ní Chester Crown ní àárín ìwọ̀ oòrùn England. Àwọn ikọ̀ adájọ́ ẹlẹ́ni 12, lẹ́yìn tí a ti rí ọkùnrin mẹ́fà àti obìnrin mẹ́fà, lo wákàtí 3 àti ìṣẹ́jú 15 láti fẹnukò kò sọ́ọ́dún lórí ìdájọ́ ìdádúró agbábọ́ọ̀lù náà pé kò jẹ̀bi ẹ̀sùn olóǹkà kan tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ àti òmíràn tó ní ṣe pẹ̀lú ìgbìyànjú láti fipá bánilòpọ̀. Agbábọ́ọ̀lù oníràwọ̀ náà ni kò bá kojú ẹ̀wọ̀n ọlọ́dún gbọọrọ tó bá jẹ́ wípé ó bá jẹ̀bi ẹ̀sùn náà. Láìpẹ́ lóṣù kìíní ọdún ni wọ́n ti ṣe àfọ̀mọ́ rẹ̀ lórí ẹjọ́ tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ àti èyí tó ní ṣe pẹ̀lú fífi àbùkù kànni tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ bákan náà, lẹ́yìn tó ti fojú winá oṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní wá sópin, ẹgbọ́n àkókò inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Bọ́lá Tinubu yóò kópa níbi ìpàdé ìdajì ọdún kan ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà nílùú Nairobi lórílẹ̀‐èdè Kenya lónìí. Ilé-ẹjọ́ mìíràn sọ wípé bí wọ́n ṣe rọ́wọ́ tó Emefiele bí wọ́n ṣe fi pamọ́ jẹ́ ohun tí kò tọ́ lábẹ́ òfin tí kò sì lẹ́sẹ̀ ńlẹ̀, tó sì ń pè fún títú sílẹ̀ ní wàràǹṣeṣà. Lẹ́ka ìròyìn okòwò, iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná sọ wípé ó ṣeé ṣe kí àfikún dé bá owó iná látàrí bí àwọn iléeṣẹ́ apínná mọ̀nàmọ́ná ká 11 ṣe pè fún àtúnyẹ̀wò àti àfikún owó iná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé kìlọ̀ wípé ohun àtọwọ́dá tó máa ń fi sínú ẹlẹ́rìndòdò tó máa ń jẹ́ kó dùn yẹn, aspartame, ṣeé ṣe kó fa àrùn jẹjẹrẹ lára èèyàn. Bákan náà, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Benjamin Mendy ni wọ́n ti tú sílẹ̀ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án léyìí tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn tó jẹ́ olóòtú fún ìròyìn àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí ojú òpó YouTube Aliyamoye TV, lójú òpó Instagram Aliyamoye TV/radio, bákan náà lójú òpó Twitter @iyamoye_tv, lórí ìtọ̀nà ayélujára www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ó dìgbà.